Ọkùnrin tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè lásìkò tó ń ṣèjọba, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ìyẹn Ọ̀gbẹ́ni Jackson Ude, ó mà ti ju àṣírí ọ̀rọ̀ ńlá síta èyí tó ń jà rìnrìn lórílẹ̀‐èdè yìí báyìí, pẹ̀lú bó ṣe ní ìwọ́de tí àwọn ọ̀dọ́ tó ń ṣe káàkiri láti fi òpin sí ìṣèjọba burúkú, ebi, ìnira àti ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà, èyí tó ti wá di pé àwọn kan wọ́n ń gbé àsíá orílẹ̀‐èdè Russia sókè ní ilẹ̀ Haúsá, tí wọ́n ń pe orílẹ̀‐èdè Russia, pàápàá ààrẹ wọn, Ààrẹ Vladimir Putin, láti wá fipá gbàjọba Nàìjíríà. Ó mà tú àṣírí wípé àwọn méjì kan ló wà nídìí ẹ̀ ò tí wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì fẹ̀sùn kan olórí gbogbo ọmọ ogun orílẹ̀-èdè yìí tó jẹ́ olórí iléeṣẹ́ ààbò Nàìjíríà, ìyẹn Chief of Defence Staff, Ọ̀gágun Christopher Musa, àti mínísítà kékeré fún ètò ààbò lórílẹ̀-èdè yìí, Alhaji Bello Matawalle, pé àwọn gangan ló wà lẹ́yìn bó ṣe fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Tinubu, tó sì ti fẹ́ fi ọ̀gágun Christopher Musa fẹ́ fi ṣe olórí orílẹ̀-èdè yìí lẹ́yìn tí wọ́n bá lé Tinubu kúrò lórí àlééfà. Kì í ṣe ìròyìn mọ́ pé àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá ariwo pé kí àwọn ológun wá fipá gbàjọba ni wọ́n ń pa báyìí o, tí wọ́n sì ń gbé àsíá ìyún flag orílẹ̀-èdè Russia sókè wípé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n wá ran àwọn lọ́wọ́ bá ṣe ran àwọn orílẹ̀-èdè bíi Niger, Burkina Faso àti Mali lọ́wọ́ láti fi ipá gbàjọba ń bẹ̀, èyí tó bí ìjọba Nàìjíríà nínú, tó sì ti ń gbé gbogbo àwọn ọ̀dọ́ tó ń gbé àsíá náà tó ń gbé sókè ní Haúsá tó ti ń kó wọn jù sátìmọ́lé. Ṣá ò, nígbà tí Jackson Ude tó máa ń ní àṣírí àwọn alágbára lọ́wọ́ tó ń tú àṣírí, ọkùnrin tó bá Jonathan ṣèjọba ẹ̀ náà jẹ́ kó di mọ̀ pé Bello Matawalle tó jẹ́ mínísítà kékeré fọ́rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí báyìí ni ló wà lẹ́yìn bó ṣe fẹ́ fipá gbàjọba báyìí o, tó sì ní òun àti ọ̀gágun Christopher Musa ni wọ́n jọ ń gbìmọ̀ láti dá wàhálà sílẹ̀, nítorí pé in tó ṣẹlẹ̀ ní Mali, Niger àti Burkina Faso níbi tí wọ́n ti lẹ́nu níbẹ̀, wọ́n lọ fẹ́ kó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà. Kódà Jackson Ude jẹ́ kó di mọ̀ pé ìpinnu tí wọ́n ṣe ni wípé bọ́n bá ti lé Tinubu kúrò láìpẹ́ yìí, ọ̀gágun Christopher Musa ìní ò di olórí orílẹ̀-èdè yìí tí yóò sì máa ṣàkóso Nàìjíríà ní ìlànà ológun. Bó tilẹ̀ jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ yìí, ọ̀gágun Christopher Musa tàbí Matawalle ò tí ì fọ̀rọ̀ síta, bó tilẹ̀ jẹ́ pé Christopher Musa ti fi ọkàn Tinubu àti gbogbo olóṣèlú balẹ̀ pé àwọn ológun àwọn ò lè fipá gbàjọba Nàìjíríà mọ́ o. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn ọ̀dọ́ kan ní ìpínlẹ̀ Zamfara, ìyún Zamfara Youth Movement, wọ́n ti fi ọ̀rọ̀ síta láti ṣàtìlẹ́yìn fún Matawalle pé wọ́n parọ́ mọ́ ni o. Wọ́n ní Matawalle ò mọ nǹkan kan nípa pé wọ́n fẹ́ fipá gbàjọba, àti pé gbangban ni ló wà lẹ́yìn ìjọba Tinubu tó gbà sí iṣẹ́ báyìí.